Kúnlé.
Bílẹ̀! Àmọ́ àgbàlagbà.
Jàálè.
Ìyá kà tó rò fọ́ kà fó kà.
Jàálè.
Ọlọ́run ó pọ̀, màámi.
Jẹ́ bẹ́ẹ̀.
Ẹ bára mi.
Yóò bẹ̀ màámi, Ọlọ́run ó pọ̀.
Gíra lè mi.
Ajé.
Gíra lè mi sẹ́ẹ̀tì àwọn ọ̀sánkà.
A ti máa gbọ́.
Ìkà. Ẹni bá bẹ́.
Ilẹ̀ máa jẹ yẹ́. Ajé.
Ọ̀rọ̀ ló ti gbọ́n yẹn. Kó bẹ̀rẹ̀ ná 2 times 2. 22 ni wọ́n máa ṣe ló máa pè ń fọ̀.
Ajé, Ọlọ́run ó pọ̀. Àmọ́ àgbàlagbà. Ọlọ́run ó pọ̀.
Igbó mi dà?
Màámi, gbóyin wá bì. Mo ti wé gbóyè lẹ́ẹ̀kan tó dé. Ajé gbóyin rè.
Yà wọn.
Fún mi láìta ń bẹ̀ yẹn.
Màámi kẹ́ni àwọn ògbó o. Olórí bu ọ̀bọ tó gbégbó wálẹ̀ kan, mo ti fún yẹ láìta, ó ti mú láìta lọ.
Ọ̀rí wèrè.
Aláṣẹ.
Ó fún mi gbó, kò fún mi láìta. Sáfẹ́rẹ́ ni mo fẹ́ fi máa fa gbó mi.
Màmá mi má bínú, kò rí bẹ́ẹ̀, ajé olórí burúkú ọmọ yẹn ni. Ee, màmá.
Ọ̀gbẹ́ni bàbá aparapa yá ẹni Ọlọ́run, ibi tó ń lọ yẹn kò sí ìdájọ́ free o. Wọ́n sì bá síwájú jọ yá síwájú. Kó bẹ́ẹ̀ wà báyìí. Sẹ́ẹ̀tì àwọn eré lúkà tó ń dájọ́ kàfáwọ̀ tó bá ti ṣẹ̀.
Kí ló ṣe eléyìí tó ń gbọ̀n?
Eléyìí tó ti ṣẹ̀ ságbà láà o.
Súnmọ́ bí. A ti máa gbọ́.
Ṣí ojú ẹ̀.
Ó nìyẹn, wọ́n ní kí n sí ojú ẹ̀, o ti pa wo, o ti kàn dénú yọ̀ ajé. Sókè.
Ó yẹ ń gbọ̀n lédè, ó yà kó ti yá mi.
Màmá ló ń rẹ́rìn-ín kàyẹ́ o.
Ah! Ìwọ ló máa ń client mi fà á. Mo tún bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, òun argue. Sórí mi ò bẹ́ẹ̀ sọ nǹkan kan o. Mo fún ẹ ní 24 hours kó fi dá fáìlì yẹn padà. If not.
Ó máa jẹ̀yà lórí ọ̀gá o. Olórí burúkú ni ó ta.
Òrè bí búrẹ́dì.
Àmì Ọlọ́run.
Eré lúkà.
Òrè bí búrẹ́dì.
Ikú máa pa ẹ́ kó pa àwọn ọ̀tá ẹ̀. Ọlọ́run.